Fún Ọlọ́run ọba tó dá wa sí, ọba tó ní wá, tó lẹ̀mí wa, tó ní gbogbo ohun tá a ní, ọba lẹ́ni, ọba lọ́la, ọba ní gbogbo ọjọ́, kábíyèsí Elédùmarè, ìbà rẹ o. Lẹ́ni a ti wà pẹ̀lú Jísọ́lá Aláì Prophet Michael Ọlọ́run ìbẹ̀dásẹ̀jọ God Event Ministry wà ní Àjìyìn àti ní Akíọdé ní Òjò Gbàgàbí. Bàbá, ká tó wọnú ètò, ẹ bá kí gbogbo ara lé.
Ó kí gbogbo ojú tó ń rí mi àti etí tó ń gbọ́ mi wípé kí Ọlọ́run Olódùmarè kó ṣàánú fún gbogbo wa. Bẹ́ẹ̀ tí ń wò mí lónìí, àánú tó péye kó bàlẹ̀ ayé yín, kẹ́ ẹ rí ojú rere Ọlọ́run àti ti ènìyàn ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Lónìí, ohun tá a gbéyẹ̀wò tó ṣe pàtàkì nínú ìgbésí ayé ẹ̀dá, bọ́lá ṣe dá ọkùnrin lọ́dọ́bìnrin, ó dá bàbá, ó dá ìyá, ó sì dá àwọn ọmọ. Wòlíì, ibi tá a fẹ́ lọ yìí, èyí tó ń ṣẹlẹ̀ ní inú ilé ni, tó yẹ pé ó fẹ́ kankan lókun gbọ̀ngbọ̀ngbọ̀n. Wọ́n ní ìyá ló lọ́mọ, orin bàbá rere ni wọ́n kọ fún bàbá. Ìyá ni wúrà, bàbá ni dígí, dígí tó lè fọ́ dànù. Bàbá, ẹ̀yà wò báyìí, ẹ bá rí pé tí ìdílé bá wà, tọ́mọ bá soríire, tó lówó lọ́wọ́, tó lọ́lá, tó lọ́rọ̀, ìyá ló máa ń fi kíní yẹn mọ̀. Bàbá, àwọn kan gbójú, bàbá, àwọn kan gbójú sọ fún bàbá. Ṣé tí bàbá, ègún ń ja bàbá ni, àbí àwọn bàbá, àbí àwọn ọkùnrin aṣíléyà ni? Àbí bọ́lá ṣe kọ́ tiwa nìyẹn lọ́dọ̀ àwọn ọmọ?
Ẹ ṣé, ẹ ṣé sà. Mo like irú ọ̀rọ̀ tẹ́ mú wá yìí. Ọ̀rọ̀ yìí gan-an yẹ ní ó dákẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé, inú mi dẹ̀ máa ń dùn tẹ́ bá ń béèrè irú nǹkan báyìí lọ́wọ́ mi. Kọ́lọ́run kó wà pẹ̀lú wa, kẹ́mi Ọlọ́run kó tọ́ mi. Ení lórí pé ìyá ni wúrà. Ìdí tí ìyá fi jẹ́ wúrà, òun ni pé, ṣé mọ̀ pé gbígbé ọmọ nígbà gbogbo, oyún pẹ̀lú ìyá yẹn wọ́n ti jọ wà. Èjì ni pé ńgbòkun bímọ yẹn, ọmọ yẹn òun ló lajú rí, ọmọ yẹn òun ló mú yàn láyà ẹ̀. Ẹ tó bá ń fúnyàn lóúnjẹ nígbà gbogbo, ó máa ń dàbí Ọlọ́run fúnyàn ni. Ìyẹn jẹ́ ohun kìíní tí ọmọ máa ń ṣe kíni, tí ọmọ máa ń fi ń so mọ́ ìyá ẹ̀ nígbà gbogbo. Feelings lọmọ máa fi ń rí, ló máa fi ń fẹ́ bàbá ẹ̀. Tó bá rí pé bàbá wọlé, ẹ̀jẹ̀ yẹn á rùn. Tó bá jẹ́ pé ọmọ ọkọ ni tí ò kì í ṣọmọ àlè, ọmọ yẹn kó sùn á yíra, kó wà kó máa mú ọmọ ọyàn yẹ ẹ̀. Tí bàbá ẹ̀ bá ti step in, ó máa wo bẹ̀, á wo bẹ̀ báyìí. Ó wá lè wò kó máa wò ó. Tó wá pé bàbá tó jẹ́ pé ó mọ yànyàn ọmọ ni, ó mọ rírì ọmọ, lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn ó jẹ́ kó nawọ́ sọmọ yẹn, kó jẹ́ kí ọmọ yẹn náà, feelings tọmọ yẹn ní, kí feelings yẹn kó má parẹ́, kó lè máa continue bẹ́ẹ̀, kó gbé ọmọ yẹn. Ẹ rí pé inú ọmọ yẹn á dùn, á gbórí lé bàbá ẹ̀. But most of ọkùnrin wọn kì í kà kún. Ení ó lè rò pé ó ń jẹun, èjì ó wò pé òun ò ní time. Àìkí ní time, ó jẹ́ kí ọmọ kó máa wo ìyá ẹ̀ bí wúrà. Ẹ̀rí, òun ló jẹ́ pé ìyá dàbí wúrà. Bàbá, ìtumọ̀ jígí tó ń try láti sọ, òun ni pé copy èèyàn òun ni ọmọ ẹ̀. Ṣé mọ̀ tí wọ́n bá wo glass, àrí rẹ̀ bí wúrà náà ṣe níyì, bẹ́ẹ̀ náà ni glass ṣe níyì. Wúrà jẹ́ ohun tó yẹ pé èèyàn máa pọ́nlé, á fi síbi tó dáa, á máa pọ́nlé. Bẹ́ẹ̀ jígí náà jẹ́ nǹkan pọ́nlé tí ò gbọ́dọ̀ fọ́, tí ò gbọ́dọ̀ tó bá ti fọ́ àbí tó bá ń rí báyìí báyìí, ò ní ríra ẹ̀ dáadáa nú ẹ̀. So kó o bá lè mọ̀, kó fi hàn pé mo ríra mi, mo ríra mi, ẹ̀rí, òun ni jígí wà fún. So jígí náà ní ètò tiẹ̀, ó rí, jígí náà ní ètò tiẹ̀ tẹ́ pé tó bá jẹ́ pé ọmọ alálùbáríkà lèèyàn, bó ṣe pọ́n wúrà lé tó fi síbi tó dáa, náà ló máa máa pọ́n jígí lé pé kó fi kọ́ síbi tó dáa, kò dẹ̀ ní á máa take care jígí ẹ̀ pé kó má bàa fọ́. Ẹ̀rí, bí ọ̀rọ̀ jígí àbí wúrà ṣe rí nìyẹn.
Ọ̀rọ̀ wa ń ṣe nǹkan fún bàbá, ń ṣe nǹkan fún ìyá, ń kọ́ pé ìyá ló ń pọ̀ jù.
Ẹ ṣe ṣe rí níbẹ̀ yẹn sà, ibi tó máa ń dé, Ọlọ́run má jẹ́ kí èèyàn níyàwó, ìyàwó òṣì, kí èèyàn má níyàwó àdánù. Tí èèyàn bá bí, tí èèyàn bá fẹ́yàwó, ó pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá ti bímọ, á ní ọmọ yẹn ọmọ wọn ni. Ó lè like ọkùnrin, àbí tó bá jẹ́ pé olówú obìnrin, obìnrin tó bá ń jowú gan. And Bíbélì dẹ̀ fi yé wa pé obìnrin ò nẹ́tọ̀ọ́ láti máa jowú, nítorí ọkọ ló fẹ́ yàwó ẹ̀, ọkọ ló nẹ́tọ̀ọ́ láti máa jowú ìyàwó ẹ̀ pé kẹ́nikẹ́ni kó má fọwọ́ kan ìyàwó òun, nǹkan òun, òun ni ìyàwó òun. But nínú ayé nìsín, ó ti jẹ́ nǹkan tó ti yí padà tipẹ́tipẹ́. Kò sí pé Ọlọ́run ló yí padà. Àwọn kankan wà tẹ́ pé àwọn ayé wọ́n máa ń yí padà, tẹ́ pé ó ti yí padà pé ìyàwó ló máa máa wá jowú, tó máa máa sọ pé ọkọ òun ni òun, òun lòun lọkọ òun, ẹlòmíì ò gbọdọ̀ fọwọ́ kàn. Ọkùnrin baálé ó gbọ́dọ̀ wà níbi gbogbo, ìyàwó ni ò gbọ́dọ̀ máa ṣíṣẹ̀ púpọ̀ lọ síbi gbogbo.
Because ọkùnrin wà fún gbogbo, ó wà fún pé kán gbà yàn mọ̀ràn. Obìnrin míì lè tọkọ ẹ wá fún mọ̀ràn, obìnrin míì lè ṣe nǹkan kan, but ọkùnrin ò lè tọ́ ìyàwó yàn wá fún mọ̀ràn tàbí pé kinní kan tó bá jẹ́ pé ìyàwó tó reliable. Ṣùgbọ́n tí obìnrin bá ti di pé ó bí ọmọ ẹ̀ náà, obìnrin míì bí pé ó fẹ́ ọkọ, pé òun fẹ́ ríru bàbá yìí, tó bá dẹ̀ ti fẹ́ tó ti bírú bàbá yẹn, ó ti ju ọkọ ẹ̀ sílẹ̀. Now gbogbo ògo a máa build ọmọ ẹ̀ nípa ògo ẹ̀. Àwọn míì tiẹ̀ tún wà spiritual, ẹ̀ tó wà spiritually, tẹ́ pé wọ́n máa gba ògo ọkọ wọn, wọ́n á gbé fún ọmọ wọn.
Ah, ó ń ṣẹlẹ̀ nínú ayé.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n á gba ògo ọkọ wọn nípa ìbásùn, nípa ọ̀pọ̀lọpọ̀ ìwà tó jẹ́ àrékérekè tóbìnrin tó jẹ́ ti èṣù. Wọ́n á gba ògo ọkọ yẹn, wọ́n á gbé fún obìnrin yẹn. Tó bá gbé fún ọmọ wọn, tó bá gbé fún ọmọ wọn, now ọkùnrin yẹn wọ́n believe pé useless, wípé kò ní time àbí kó bá wọn jẹ́ ọmọ mọ́, I mean kó jẹ́ pé bàbá ọmọ wọn mọ́, nítorí pé owú tó wà lára obìnrin yẹn tó ń wo ọmọ ẹ̀ bí bàbá pé àbí ọkọ òun ó ti lọ ṣàgbèrè níbì kan, àbó ti lọ ṣàgbèrè níbì kan. Now a máa sọ ọ̀rọ̀ burúkú fún àwọn ọmọ ẹ̀. Báwọn yẹn ṣe ń grow, bàbá yín olórí burúkú ni, ó ti lọ látàárọ̀, bóyá nǹkan tán wá jẹ tán wá mu ló ń wá lọ tó pẹ́ dé, ó rí ọ̀dọ́ obìnrin kan ló máa wà ń bẹ̀ o. Nǹkan bá dẹ̀ ń sọ fọ́mọ kékeré, òun lọmọ kékeré máa ń gbọ́. Ọmọ kékeré dàbí nǹkan tí wọ́n ń build ni. Tẹ bá ṣe ń pe bàbá wọn lólórí burúkú, táwọn náà bá ti fo, tí bàbá wọn bá wọlé báyìí, kó tiẹ̀ máa lọ gun ẹ̀yìn o, orí o, apá o, wọ́n máa máa wò bí olórí burúkú ni pé olórí burúkú ti dé, olórí burúkú ti dé. So ìfẹ́ bàbá yìí ò ní sí ní ọkàn wọn. Ẹ̀rí ó lójú ọmọ mi tó jẹ́ ọmọ alálùbáríkà tó máa máa kíyèsí. Àná àwọn ọkùnrin náà máa wò pé àwọn wà ní time, ó ti lọ látàárọ̀, kò ní ní time fọmọ, every weekend á tún ṣeré lọ. Ẹ̀rí ṣùgbọ́n irú àwọn ọkùnrin kan wà táwọn ọmọ wọn ò kì í fi wọ́n sílẹ̀. Ọkùnrin tó yẹ pé ìyàwó àtọkọ tó yẹ pé mùsùlùmí ni wọ́n, wọ́n máa jọ lọ sí mọ́ṣáláṣí. Èṣù ò kí ń lè ráyè lára irú àwọn ọkùnrin bẹ́ẹ̀. Ọkùnrin tó yẹ pé Kìrìsìtẹ́nì ni, òun pẹ̀lú ìyàwó ẹ̀ ọjọ́ ń lọ ṣọ́ọ̀ṣì ni. Àwọn ọmọ yẹn máa máa kọ́ ìwà lára wọn wípé bàbá wa àti ìyá wa, ó dẹ̀ rí pé ìyá ẹ̀ máa ń tẹríba fọ́kọ ẹ̀. Tó bá ti fojú rí tí ìyá ẹ̀ bá ń tẹríba fọ́kọ ẹ̀, obìnrin tó bá ń tẹríba fọ́kọ ẹ̀ kò ní ní gut láti máa ṣépè fún ọkọ ẹ̀ àbí láti máa sọ̀rọ̀ òdì sí ọkọ ẹ̀, láti máa sọ fún àwọn ọmọ pé ẹ bàbá yín èèyàn burúkú ni, èèyàn dáadáa ni, ó ti lọ bóbìnrin, ó ti lọ ṣe kinní kan. Ìwọ tó rí pé fine man ní máyì, handsome man ní máyì tó fẹ́, ó ti mọ̀ lọ́kàn ara ẹ pé ìwọ ni kọ́kọ́ ló máa rí nǹkan tó dára tó máa appreciate ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bíi tiẹ̀, bí wọn náà ṣe rí tó rí kó dára, làwọn náà máa rí kó dára tó dẹ̀ máa appreciate ẹ̀. Ó kù sí nǹkan yẹn lọ́wọ́. And then ọkùnrin míì kò ń take care ọmọ. Another ọkùnrin míì ò ń take care ọmọ. Tó bá ti dé, ó ti fún wọn lówó oúnjẹ, ó ti tán nìyẹn. Ẹ̀rí tó bá ti dé, ó ti tán nìyẹn. Ọkùnrin mi tó bá ní kò ń take care ọmọ, kẹ́ bá mọ bó ṣe rí o, nítorí pé bí ìyá obìnrin yẹn ṣe tọ́ nìyẹn, tó dẹ̀ ṣépè fún bàbá tiwọn ní time tiwọn, tóun náà bá máa bímọ, ẹsẹ̀ yẹn ló máa gbé, á máa ṣépè fún bàbá fọ́kọ ẹ̀. Náà àwọn máa máa wo bàbá wọn bí kìnìún. Nígbà náà ọkọ àwọn ọmọ àti bàbá wọn ò ní rẹ́pọ̀. So tó bá tẹ̀ á jẹ́ pé ọkùnrin tó ń ẹ̀pọ̀ ọmọ ẹ̀, tó like ọmọ ẹ̀, tó máa tí ó máa tí ọkọ tó máa ń kó ọmọ ẹ̀ mọ́ra. Now bí ó ṣe ń kó ọmọ ẹ̀ mọ́ra, ìyàwó yẹn ò ní like ẹ̀, á máa wò pé ó ti fẹ́ gba ìfẹ́ àwọn ọmọ òun. Tó bá gba ìfẹ́ àwọn ọmọ òun lọ, so òun ò ní láǹfààní, àwọn ọmọ yìí wọn ò ní ṣe fóun jẹ mọ́ fún díẹ̀. Á máa sọ̀rọ̀ burúkú, á máa sọ̀rọ̀ burúkú gbénú àwọn ọmọ yẹn. Á máa sọ báwọn ọmọ yẹn dẹ̀ ṣe ń grow náà, máa máa fi ọ̀rọ̀ yẹn sínú náà, máa fi ọ̀rọ̀ ìjọ. Tó bá jẹ́ pé ọkùnrin tó tún wá tún ní action, tó jẹ́ pé ó ní àǹfààní láti jágbe mọ́ ìyá wọn lójú wọn pé ó jágbe, kí ni gbogbo nonsense, kí ni gbogbo nonsense tó jágbe mọ́ ìyá wọn lójú wọn? The next thing, bó ṣe jágbe mọ́ ìyá wọn yẹn, ìyá wọn dẹ̀ ti ń sọ fún wọn pé bàbá wọn èèyàn burúkú ni, olòṣì ni, ọ̀hún kìíní kan ni. Wọ́n máa wò pé olòṣì ti bẹ̀rẹ̀, ó ti ń jágbe mọ́ ìyá wọn. So wọ́n máa máa sá sábẹ́ ìyá wọn, nítorí pé abẹ́ ìyá wọn ti mú yàn, ìyá wọn ló ń fún wọn lóúnjẹ. Ọkùnrin tó bá jẹ́ ọkùnrin pàtàkì, ó gbọ́dọ̀ raṣọ. Ọkùnrin tó bá ti gbọ́n, ẹ̀yin ọkùnrin, gbogbo ọkùnrin ní ayé ni mò ń bá wí, tẹ́ ẹ bá ti gbọ́n, ẹ máa ní time fún ọkọ yín, ẹ fún ìyàwó yín. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé o fẹ́ ìyàwó méjì mẹ́ta, ní time fún àwọn ọmọ ẹ, máa kó àwọn ọmọ ẹ mọ́ra lọ́jọ́ kan.
Kí gbogbo àwọn ọmọ yẹn, kó kó gbogbo wọn lọ síbì kan, lọ ra nǹkan fún wọn lójú wọn, lójú àwọn ọmọ yẹn. Choose aṣọ fún ìyá wọn, fún àwọn ọmọ yẹn, fi jẹ́ kán rí pé o nífẹ̀ẹ́ ìyá wọn. Tán bá rí wípé gbogbo nǹkan tí ìyá wọn ń sọ nípa bàbá wọn kò rí bẹ́ẹ̀, irú àwọn ọmọ bẹ́ẹ̀, wọ́n máa ṣe tiwọn lọ́tọ̀, wọ́n á máa ṣe fún ìyá, wọ́n á máa ṣe fún bàbá. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn ọmọ bàbá tí ò kí ní time pẹ̀lú àwọn ọmọ ni, tó kàn wá fi wọ́n lẹ̀, gbogbo nǹkan tí ìyá wọn bá record sínú àwọn ọmọ yẹn, wọ́n ṣe ń grow, òun náà máa fi wà sí bàbá wọn. Ẹ̀rí wọ́n ṣe ń grow, òun náà máa fi wà sí bàbá wọn, nítorí pé obìnrin tí ò néte ó common. Ẹ wo ìyá tó bí Jacob, kò common o, kò common, sorry. Ẹ wo ìyá tó bí Jacob àti Esau, ẹ wo nǹkan tó ṣe láàrin wọn. Ẹ wo, nítorí pé ìkan, bàbá ẹ̀ máa ń mú dání nígbà gbogbo, ìkan, ìyá ló máa ń jókòó tì. Ìyá dẹ̀, ó dẹ̀ yí májẹ̀mú yẹn padà. Ẹ̀rí ó lu ète ìsúre tó fẹ́ sún fún Esau, wọ́n sún fún Jacob. Gbogbo nǹkan yẹn, tí ó bá ń ṣe pé orí ọ̀fẹ́ Ọlọ́run, ó da ìrìn àjò púpọ̀ rú títí tí tán fi lọ sílẹ̀ Egypt, tán tó fi continue, tí Israeli tó fi dé gbogbo ayé lónìí. Ṣùgbọ́n nǹkan tí mo nídìí ni fún gbogbo ẹ̀yin ọkùnrin ni pé ìyàwó ẹ̀ burú, ìyàwó ẹ̀ da, ó sọ̀rọ̀ ẹ̀ láìda, ìwọ máa wò yẹn. Máa rí pé tó bá jáde, máa ra nǹkan wálé fún àwọn ọmọ. Táwọn ẹ bá ti débẹ̀, "My daddy," gbé nǹkan tó máa like fún wọn. So tí ìyá wọn bá ń sọ̀rọ̀ fún àwọn ọmọ ẹ náà nílàkàyè tiwọn, wọ́n á máa wò pé, "Is it not my daddy?" And then tó o bá ra nǹkan fáwọn ọmọ ẹ, máa jẹ́ kó mọ̀ pé, "Do you like this? I bought this for you. Do you like it?" Tóyàn bá fún obìnrin lówó táwọn ọmọ ẹ ò mọ̀, tí ìyá ò mọ̀ ẹ, tí àwọn ọmọ mọ̀ tó ń fún yẹ lówó, ó bá fóbìnrin 6 1 million, a máa sọ fún bàbá, bàbá yín ó ti kó fóbìnrin, kò fún mi ní kankan, nítorí pé ò fún lójú wọn. Máa ṣe nǹkan fún ìyàwó ẹ lójú àwọn ọmọ ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Máa rí pé ìwọ fúnra rẹ òun ra nǹkan, òun rà fún ìyàwó ẹ, òun ṣe gbogbo nǹkan, òun ṣe fún ìyàwó ẹ lójú àwọn ọmọ ẹ. Máa dẹ̀ ṣe kan, kó wọn jáde every week. Irú mi, bí mo ṣe busy tó láyé, bí mo ṣe busy tó, èmi ò kí ń ní kọ́kọ́ gbọ́n. Èmi náà mo kàn ń ṣe bẹ́ẹ̀. Bá fẹ́ fún ìyàwó mi nìkan ní pẹ̀lú ẹ̀ máa wà nù yàrá. Nígbà tí mo fẹ́ study kankan tí ò yé mi, ah, mo change ẹ̀ padà. N bá fẹ́ fún ìyàwó mi nìkan, gbogbo àwọn ọmọ ẹ̀, ọlọ́ṣẹ́, àwọn ti ń grow, gbogbo àwọn ọmọ ti ń grow, màá make sure pé, "My madam, ti yín rèé o, àwọn ọmọ rẹ̀, bá mi lọ tọ́jú wọn," so that kò ní God láti sọ fáwọn ọmọ yẹn pé òun lòún ra nǹkan yẹn fáwọn ọmọ. Àwọn ọmọ rí mi nígbà tí mo fún wọn lówó. And tó bá dẹ̀ di weekend, máa gbé wọn lọ, bó jẹ́ Tantalizer, bó jẹ́ Tasty, máa kó wọn lọ. Tí àwọn bá sọ pé nǹkan tí mo fẹ́ rà fún wọn ti pọ̀ jù, máa nínú ohun mi, mo fẹ́ rà fún ọmọ mi ni, jẹ́ kọ́ mú nǹkan tó fẹ́. Àwọn ọmọ yẹn mọ̀ wípé daddy wọn ó rí lè tọ́jú wọn, kò dẹ̀ lè gbà kí daddy wọn. Irú ọmọ bẹ́ẹ̀, kò sí bó ṣe máa yà, kò sí nǹkan tó fẹ́ sọ fún ọmọ. Àwọn ẹ̀ ṣe ń grow, wọ́n nífẹ̀ẹ́ àsìyá wọn, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ mi as bàbá wọn. Tí n bá sùn sílé, bí mo ṣe ń preach lọ́wọ́ tí mo bá yín sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà dúró tí wọ́n lè jókòó sí kan tó ń wò mí káàkiri, because wọ́n nífẹ̀ẹ́ mi. Bí mo ṣe build wọn tó ti ń dàgbà yẹn, wọn ò ní lè fi mí sílẹ̀. Kò sí nǹkan tí ìyá wọn fẹ́ sọ fún wọn. Tó bá fún ìyá wọn ní 10, ó possible kan fún mi ní 30, because wọ́n mọ̀ pé èmi gan take care wọn ju ìyá wọn lọ. Bẹ́ẹ̀ ni mo ń take care wọn ju ìyá wọn lọ. Ìtọ́ bá yẹ kí n bá fún, bí mo ṣe busy tó, bí mo jẹ́, màá wẹ̀ fún. Ìtọ́ bá jẹ́ kó jẹun, màá jẹ́ kó jẹun. Fún díẹ̀ yìí, gbogbo nǹkan bẹ́ẹ̀ ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa lọ́kùnrin ká máa ṣe. Ní time fún ìyàwó ẹ̀, máa tètè délé, má jẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ nìkan ló máa ní time fún. Ní time fún àwọn ọmọ ẹ̀, jẹ́ kí àwọn ọmọ ẹ̀ mọ̀ pé bàbá wa ó ní time fún wa, bàbá wa ni bàbá wa. Má jẹ́ kí àwọn ọmọ káwọn máa wò pé màmá wọn nìkan òun ló jẹ́ pé ó ń take care wọn. Fún díẹ̀ yìí, mo fẹ́ kí gbogbo wa, mo ní ìwé kan tí mo fẹ́ sọ̀rọ̀ lórí program èyí tí a ní, kí gbogbo èèyàn ní wọ́n gbọ́, so that mo fẹ́ kí gbogbo wa ká nífẹ̀ẹ́ ìyàwó wa, ká dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ wa. Tá a bá ti nífẹ̀ẹ́ ìyàwó, tá a nífẹ̀ẹ́ ọmọ wa, tó dẹ̀ ń ṣe nǹkan fún àwọn ọmọ ẹ lójú ìyàwó ẹ, lójú tó ń ṣe nǹkan fún ìyàwó ẹ lójú àwọn ọmọ ẹ, kò ní sí God kí ìyàwó ẹ kó sọ pé àwọn ọmọ yẹn máa nífẹ̀ẹ́, wọ́n á dẹ̀ nífẹ̀ẹ́ ìyá wọn. Kò ní jẹ́ pé ńgbọ̀ wọn lọ Amẹ́ríkà, ìyá ló máa sọ fún wọn pé kínní. Mo mọ àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n kórìíra ọkọ wọn, wọ́n dẹ̀ downgrade ọkọ wọn. Àwọn gangan nìkan lọ́mọ lọ́nà bọ́ ọmọ lamẹ́ríkà. Bàbá yẹn ò lè lọ. Ìyá yẹn máa sọ fún àwọn ọmọ yẹn pé kílẹ̀ ń fún lówó fún, obìnrin ló ń kó fún. Ìyẹn ò dáa. Ọmọ tí ò bá gbọ́n, òun náà wá tẹ̀lé ìyá ẹ̀.
Bàbá ẹ̀ ò bá kówó fóbìnrin, kò bá kówó fún kinní kan. Bàbá ẹ̀ ní jígí, jígí bàbá ẹ̀ ló jẹ́. Ìwọ ọmọ tó bá ń ṣe bẹ́ẹ̀, o ò ní súre lórí. Jẹ́ n sọ fún ẹ, kò sí àṣẹ ìsúre lórí ẹ. Make sure bó ṣe ń ṣe fún ìyá ẹ, ìwọ tó ń gbọ́ mi lónìí, bẹ́ẹ̀ ni kò ṣe fún bàbá ẹ. Tó bá fún ìyá ẹ 50, fún bàbá ẹ 50. Má gbọ́ nǹkan kí nǹkan, kò bá bàbá ẹ bá fẹ́ yàwó mi, kò bá má fẹ́ yàwó mi, kò sí tó kún ẹ. Make sure fún ìyá ẹ ní tiẹ̀, kó fún bàbá ẹ ní tiẹ̀. Jẹ́ kí ìyá ẹ, àwọn ọlọ́jọ́ nájà, kò sí tó kàn wọ́. Jẹ́ kí ìyá ẹ kó súre, kí bàbá ẹ kó súre. Àti pé ìyá ò ní ìsúre ọmọ lọ́wọ́, ó ń jalè lọ́wọ́ bàbá náà ń sọ pé àwọn làwọn ń súre fọmọ. Ẹni tó ní àṣẹ ìsúre lẹ́nu òun ni bàbá tó lè súre pé báyìí oníkórí fọmọ. Ṣé o gbàgbé? Nítorí náà mo fẹ́ kó nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, kó ṣó ẹ̀. Má kàn máa lọ ṣẹ́ kó máa fún wọn lówó. Gbé wọn jáde, raṣọ fún wọn, máa pamper wọn, jẹ́ kó sùn sórí bẹ́ẹ̀, wọ́n sùn sórí ẹ̀ ńgbà míì, kó má jẹ́ pé me and my wife, káwọn ọmọ yẹn mọ̀ pé daddy wa nífẹ̀ẹ́ wa anything. So ìyàwó yẹn ò ní ní God láti lè ṣe bí obìnrin, kó lu ète dépò kó máa fẹ́ràn àwọn ọmọ ẹ̀. Irú àwọn ọmọ náà tó bá ń dàgbà, wọn ò ní fíyàwó nìkan, ìwọ àti ìyàwó ẹ̀ náà máa máa tọ́jú. So kò lè jù bẹ́ẹ̀ lọ lónìí. Olúwa wà pẹ̀lú wa. Mo fẹ́ fàsìkò yìí sọ fún yín lórí program. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí program tá a ṣe tán. Ọlọ́run gba àkóso lórí last Friday, ṣùgbọ́n Ọlọ́run ti gbé program kan kalẹ̀ Wednesday, Tuesday 7 fún deliverance ńlá. Gbogbo wọn tó ń gbọ́ mi, number 8 Ọmọbọ̀gẹ̀ ní Akíọdé Òjòdú Bágà. Yes, a ní church káàkiri, but ibi tí mo ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, number 8 Ọmọbọ̀gẹ̀ ní Akíọdé ní Òjòdú Bágà. Make sure kó pàdé mi bẹ́ẹ̀ níjọ́ Tuesday láago 9. Wọ́n ń jẹun wá o, má jẹun wá sí program yẹn. Ó dìgbà tó bá kó ń bẹ̀ ní 12 o'clock kó tó lọ jẹun. And the counseling wà láti 12 yẹn títí di 3 láti orí pẹpẹ. Wọ́n pè ní àṣẹ ọ̀rọ̀ orí pẹpẹ. Màá sọ̀rọ̀ sínú ayé ẹ̀, ayé adẹ̀ ní changes lágbára Ọlọ́run. Wàá dẹ̀ bẹ̀rẹ̀ sí succeed ní gbogbo nǹkan tó bá dáwọ́lé. Má gbàgbé, anointing service ń lọ lọ́wọ́lọ́wọ́ ní every Sunday ní aago 7 ìdájí sí aago 9:30 ní every Sunday. Mo fẹ́ kí o darapọ̀ mọ́ mi lọ́sẹ̀ yìí, yóò sì dára fún ẹ. So ìwọ tó bá fẹ́ kínú ilé ẹ kó tòrò, kínú ilé ẹ kó dára, pè mí. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti bàjẹ́. Màá counsel ẹ. Ó wà lọ́nà jíjí, wà nítòsí, màá counsel ẹ. Bó jẹ́ pé o fẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀ láàrin ìwọ àtàwọn ọmọ àtògbó, màá counsel nǹkan tó bá jẹ́ kó o ṣe létí láti gbọ́, á dára fún ẹ lórúkọ Jésù Kristi Olúwa wa. Pè mí lórí 07036038757, 07036038757 àti 09135642057, 09135642057. Àwọn nọ́mbà yẹn máa pè. Má gbàgbé Tuesday yìí o àti Sunday.
Nọ́mbà ayọ̀ náà ni wọ́n ti pè fún ẹ yẹn. Ìwọ náà tètè máa bọ̀ lọ́jọ́ Tuesday kó wá rí gbàlà, kó wá gbàyànú ẹ. Olúwa ń bẹ síbẹ̀. Ọlọ́run ìjọ God Event wà pẹ̀lú wa. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.